Irú fóònù wo ni?
iPhone 13 Pro Max.
Ẹ́, 13 Pro Max. Èló ni?
Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga mú mi. Ẹ ṣáà jẹ́ ká máa yin bàbá lógo.
Ìyẹn kọ́ là ń sọ. Ah, ah. Ẹ wo fóònù ọmọ yín, ẹ wo báìbù ọmọ yín. Báìbù ọmọ yín ó rí jẹ́rẹ́jẹ́rẹ́. Ó ti yà tán. Kí ló dé? Èló ni wọ́n ń ta báìbù gan-an? Ah, ah. Èyí ò dáa o. Ẹ wá aṣọ ọrùn yín. Chain ní lọ́rùn yín. Èló lẹ fẹ́ ná tẹ́ fẹ́ fi ra báìbù gidi? Ṣé ẹ ráwọn nǹkan tí mò ń sọ báyìí? Ẹ rí pé tèmi ò pọ̀ jù. Ó tọ̀rọ̀ ni mò ń sọ. Àdè lè rí ká má sọ. Ha! Èyí ò dáa, Sister Elizabeth. Èló lẹ máa ra báìbù? Ẹ wo báìbù tèmi. Ẹ jẹ́ ń wo ti gbogbo wa. Ha! Tí yìí náà ò bójútó kò, èmi ò nífẹ̀ẹ́ sí. Kí ló dé? Ha! Sister Esther,